Jẹ́ kí a gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, ayérayé nú àwọn ọ̀run, ìjìnlẹ̀ ìfẹ́, agbé ọ̀gá, gba ọpẹ́ wa. À ń lọ nínú ọ̀rọ̀ rẹ, ẹni mímọ́ Ísírẹ́lì, bá wa sọ̀rọ̀. Níbi láti tìkọ́ ṣe sáà ní ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ni ọ̀rọ̀ náà. Ọlọ́run tó wá sọ̀rọ̀ rẹ jáde o, kí gbogbo ògo jẹ́ tirẹ̀, kí ìdáláre jẹ́ tiwa, ní orúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa, àmín. Àyànfẹ́, mo kí n káàbọ̀ sí abala ìrere náà lórí ètò yín, ètò wa, Ẹ̀kú Ọjọ́ Ìsinmi. Láti bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn náà ni a ti bẹ̀rẹ̀ àkòrí kan tí a pè ní "Nígbà tí àwọn ènìyàn rí i pé Mósè pẹ́". Títòní yóò jẹ́ apá kẹrin, "When the people saw that Moses delayed", part 4. Nínú ìwé Ẹ́sọ́dù orí 32 ẹsẹ̀ 1 náà ni a ti mú àkòrí yìí wá tó wí pé, nígbà tí àwọn ènìyàn rí i pé Mósè pẹ́ láti sọ̀kalẹ̀ tí orí òkè wá, àwọn ènìyàn kó ara wọn jọ sọ́dọ̀ Áárónì, wọ́n sì wí fún un pé, "Dìde, dá òrìṣà fún wa tí yóò máa ṣáájú wa lọ. Bí ó ṣe ti Mósè yìí ni, ọkùnrin nì tí ó mú wa gòkè láti ilẹ̀ Íjíbítì wá, àwa kò mọ ohun tí ó ṣe é." Àyànfẹ́, mo wí fún yín pé nígbà tí àwọn ènìyàn rí i pé Mósè pẹ́, mo ní wọ́n dọ́gbọ́n sọ̀rọ̀ ara wọn. Bíbélì sọ wípé wọ́n kóra wọn jọ sọ́dọ̀ Áárónì, wọ́n wí fún pé kó ya òrìṣà fún wọn o, pé tó bá jẹ́ pé ti ọkùnrin tí wọ́n ń pè ní Mósè nì, èyí tó kó wa gòkè láti ilẹ̀ Íjíbítì wá, tó bá jẹ́ pé nípa tirẹ̀, àwa ò mọ ohun tó ṣe wa, ò mọ ohun ó kọlù o. Tó bá jẹ́ nípa ti Ọlọ́run Mósè yẹn léléyìí tí ó mú wa kó wa jáde láti tó mú wa la òkun pupa já ni, àwa ò gbà tiẹ̀ mọ́, àwa ò lè dúró dè lérí rẹ̀ mọ́. Ìlérí rẹ̀ gan tiẹ̀ ti pẹ́ jù fún wa, a ò ní lè dúró de ìlérí Olúwa. Bẹ́ẹ̀ sì ni a ti wo àwọn ènìyàn kọ̀ọ̀kan tí ìwà wọn àti ìṣe wọn tí ó fi ara pẹ́ àwọn ọmọ Ísírẹ́lì nínú Bíbélì náà, tí wọ́n wí pé ìlérí Ọlọ́run ti pẹ́ jù fáwọn. A rí Sọ́ọ̀lù, ọba àkọ́kọ́ ní ilẹ̀ Ísírẹ́lì. A ti wo ẹ̀kọ́ tiẹ̀ náà nígbà tí ó rí wípé Sámúẹ́lì pẹ́, tóun náà tí ó ti ara rẹ̀ sí ẹbọ rírú. Nígbà tí ó sì rúbọ tán ni Sámúẹ́lì bá dé. Bí ó ti ń parí ẹbọ rírú náà ni Sámúẹ́lì dé lọ́jọ́ tí a bá fi ìjọba rẹ̀ múlẹ̀ láéláé. Lọ́jọ́ náà ni ó ṣe àṣìṣe ńlá. Lọ́jọ́ náà ni sùúrù rẹ̀ ni ó kánjú, ni ò lè dúró sùúrù lérè mọ́. A ti kọ́ ẹ̀kọ́ lápá abẹ́hùn. Bẹ́ẹ̀ náà ni a ti wo ìyá wa nínú Bíbélì náà, ìyún Sárà, aya Abrahamu, nígbà tóun náà ò lè dúró de ìlérí Olúwa. Nígbà Ọlọ́run ṣe ìlérí fún Abrahamu ní ìwé Genesis orí 15, tó sì di wípé orí 16 ẹni aya rẹ̀ ń bá sọ wípé, "Ẹ wo, ìlérí Ọlọ́run ó mà ti pẹ́ jù." Bóyá akẹ́kọ̀ọ́ lápá abẹ́hùn tí mo wí fún yín pé ẹ ò gbọ́dọ̀ fi ààyè gba bóyá, pé bó o lè yàn ṣe gba bóyá gbọ́, bóyá bó o ló ṣe gbà gbọ́ ju ìlérí tí Ọlọ́run ṣe fún ọ lọ. Tóun náà sì fààyè lẹ̀ fún bóyá, ìyún Abrahamu, tó sì gbóhùn aya rẹ̀ náà gbọ́, tó wọlé tọ̀ Ágárì, ọmọ ọ̀dọ̀ aya rẹ̀ lọ, tó di wípé àwọn náà wọ́n fi ìlérí Ọlọ́run, wọ́n rò wípé Ọlọ́run jáfara pẹ̀lú ìlérí rẹ̀ ni. Wọ́n rò wípé Ọlọ́run sọ wípé pé nítorí Ọlọ́run sọ pé òun ó ṣe, bóyá Sarah ti rò wípé òun kò ní lè ṣe ni. Ṣùgbọ́n akẹ́kọ̀ọ́ ń bẹ̀ pé ẹ gbọ́dọ̀ dúró de ìlérí Olúwa. Nígbà tí àwọn ènìyàn rí i pé Mósè pẹ́, ọ̀pọ̀lọpọ̀ àṣìṣe làwọn èèyàn ń ṣe tí wọ́n bá ti rí wípé ìlérí tọ́lọ́run ṣe fún wọn, wọ́n mà ti ń pẹ́, ìlérí yìí mà ti ń pẹ́ jù. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà ti tasẹ̀ àgẹ̀rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti fagi dínà náà, ti gbégi dínà ìlérí Ọlọ́run nínú ayé wọn, tí wọn kò jẹ́ kí ìlérí Ọlọ́run wá sí ìmúṣẹ láyé wọn, nítorí wípé wọn ò lè dúró de ìlérí. Àyànfẹ́, lónìí á wo àwọn mìíràn. Bí a ti wo àwọn èèyàn tí wọ́n tasẹ̀ àgẹ̀rẹ̀, bí a ti wo àwọn èèyàn tí wọn ò fàyè gba ìlérí Ọlọ́run, bí a ti wo àwọn èèyàn tó jẹ́ wípé wọn ò lè dúró de ìlérí, bí a ti rí àwọn ènìyàn tó jẹ́ wípé wọ́n kánjú ju ìlérí lọ, àwọn tó jẹ́ wípé wọn ò lè farabalẹ̀ fún ìlérí Ọlọ́run láti ṣẹ, àwọn tí wọ́n wá ọ̀nà míì, tí wọ́n dọ́gbọ́n sọ̀rọ̀ ara wọn, tí wọ́n dúró de ìlérí Ọlọ́run. Ẹ jẹ́ wá wo àwọn mìíràn báyìí, àwọn tó jẹ́ wípé àwọn forí tì í, àwọn dúró de ìlérí Ọlọ́run, àwọn ò sọ wípé ìlérí Ọlọ́run ti pẹ́ jù fáwọn. A rí àwọn ènìyàn nínú ìwé mímọ́, àwọn èèyàn bíi Jósẹ́fù, Jósẹ́fù alálà, ẹni tí Ọlọ́run bá sọ̀rọ̀ tó sì fi ọjọ́ ọ̀la dáradára hàn, ẹni tí ó ríran ọjọ́ ọ̀la dáradára, tó rí wípé òun padà ń bọ̀ wá dènìyàn pàtàkì, tó rí wípé àwọn ènìyàn ń padà forí balẹ̀ fún un, pàápàá jùlọ àwọn ìdílé rẹ̀ gan àti púpọ̀ àwọn èèyàn ni wọ́n ń forí balẹ̀ fún. Òun náà nílà kọjá tiẹ̀, ó ní dojúkọ, ó láwọn nǹkan tó yẹ kí ó sọ wípé kóun gan má dúró de ìlérí Ọlọ́run mọ́. Ṣùgbọ́n Jósẹ́fù dúró ti rí nínú ìgbàgbọ́ nígbà tí kò tilẹ̀ tíì sí òfin. Jósẹ́fù dúró, Jósẹ́fù láforítì.
Jósẹ́fù ó dúró de ìlérí Ọlọ́run pé bó tilẹ̀ wù kó pẹ́ tó, bó tilẹ̀ wù kó pẹ́ títí tí ìran náà yóò ṣẹ, gẹ́gẹ́ bí a ti rí kà nínú ìwé Ábákùkù. Ẹ já lọ sínú ìwé Ábákùkù orí 2, the book of Habakkuk chapter 2 verse 3. Ó sọ wípé bí ìran náà bá tilẹ̀ pẹ́, pé ní ṣíṣẹ yóò máa ṣẹ. Ìwé Ábákùkù orí 2 ẹsẹ̀ 3, ó ní nítorí ìran náà jẹ́ ti ìgbà kan tí a yàn, yóò máa yára sí ìgbẹ̀yìn, kì yóò sì ṣèké. Bí ó tilẹ̀ pẹ́, dúró dè é, nítorí ní dídé yóò dé, kì yóò pẹ́. Even though it tarry, wait for it, because it will surely come to pass. It will surely come, it will surely come, it will not tarry. Bó tilẹ̀ wù kó pẹ́ tó, Joseph dúró de ìlérí, ó dúró de ìran yìí. Òun ló mọjọ́ ọ̀la tọ́lọ́run fi hàn, òun ló mọ ìlérí tọ́lọ́run ṣe fún, ó sì dúró de ìlérí. Ǹjẹ́ ẹ̀yin náà lè jẹ́ kan nínú àwọn tí ó dúró de ìlérí Olúwa báyìí? Ǹjẹ́ ẹ̀yin náà lè ṣe ọkàn yín ní gírí báyìí? Ǹjẹ́ ẹ̀yin náà lè dúró ti di nínú ìgbàgbọ́ bíi Jósẹ́fù, ẹni tó dúró ńgbà tó ti ẹ̀yà gan? Ní ìkóríta kọ̀ọ̀kan ní Sátánì dúró de Jósẹ́fù sí láti rí wípé ìlérí tọ́lọ́run ṣe fún kó má bàa wá sí ìmúṣẹ, kóun gan ó kánjú, kóun náà di ọ̀kánjúà, kóun náà sọ wípé ẹ̀wọ̀, ẹ jẹ́ ń dọ́gbọ́n sọ̀rọ̀ ara mi, gẹ́gẹ́ bí àwọn ọmọ Ísírẹ́lì ti dọ́gbọ́n sọ̀rọ̀ ara wọn gbà tí Mósè pẹ́. Ṣùgbọ́n Jósẹ́fù kò ṣe bẹ́ẹ̀. Jósẹ́fù ò dọ́gbọ́n sọ̀rọ̀ ara rẹ̀. Jósẹ́fù dúró de ìran náà toró mọ̀ wípé ní ṣíṣe yóò ṣẹ, gẹ́gẹ́ bí a ti kà nínú ìwé Ábákúkù yìí. Ó ní nítorí ìran náà jẹ́ ti ìgbà kan tí a yàn. So only for the vision is yet for an appointed time. Ìran náà ntọ́lọ́run lòun ó ṣe lákòókò tó lòun ó ṣe, yóò ṣe, kò sóhun tí ó dá dúró. Lójú yín ló ti lè pẹ́. Àyànfẹ́, ìlérí Ọlọ́run lè pẹ́ lójú ènìyàn, ṣùgbọ́n ní ṣíṣe yóò mà ṣẹ. Ìran náà wà fún ìgbà kan, nítorí ìran náà jẹ́ ti ìgbà kan tí a yàn, yóò máa yára sí ìgbẹ̀yìn. Ìgbẹ̀yìn ni ó dúró dè, níbẹ̀ gan-an ló ti fẹ́ ṣẹ. Nígbà tó bá di wípé tógun ti fẹ́ ṣẹ ní máa ń le jù, níbi tí ìlérí Ọlọ́run dúró sí gan nìyẹn. Àyànfẹ́, kí ló dé tẹ́ ẹ̀ dúró de ìmúṣẹ ìlérí Ọlọ́run? Kí ló dé tẹ́yin ò dúró de mímúṣẹ ìran náà? Kí ló dé tẹ́ fẹ́ kánjú tùlù ọ̀rẹ́? Kí ló dé tẹ́ fẹ́ sá kúrò níbi tọ́lọ́run fi yín sí? Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ó fẹ́ mú yín sá kúrò nínú ìgbàgbọ́, ẹ máa rí, ẹ sáà rí pọ̀npọ̀n náà yan tí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń dojú kọ ní ìsìn. Àwọn nǹkan tí ó fẹ́ mú yín yẹsẹ̀, àwọn nǹkan tí ó fẹ́ sọ yín di kèfèrí, àwọn tí ó fẹ́ sọ yín di abọ̀rìṣà, àwọn tí ó fẹ́ lé yín padà kúrò lẹ́yìn Kristi, àwọn kìnìún ayédèrú tí ó máa halẹ̀, tí wọn kì í sì ṣe kìnìún ní tòótọ́, tí wọ́n máa halẹ̀ mọ́ yín, tí wọ́n máa sọ, tí wọ́n máa dẹ́rù bà yín, tí wọ́n máa mí èémí ìkà láti lè lé yín padà kúrò lójú ọ̀nà ìgbàgbọ́. Àwọn nǹkan wọn ni yóò máa ṣẹlẹ̀, ṣùgbọ́n ẹ̀yin ni kẹ́ dúró ti rí nínú ìgbàgbọ́. Ẹ̀yin ni kẹ́ fi ìgboyà dúró ti Kristi wípé ìran náà wà fún ìgbà kan, a yàn fún ìgbà kan ni, pé yóò ṣẹ bó tilẹ̀ wù kó pẹ́ tó. Àyànfẹ́, ó ní kì yóò ṣèké o, ó ní bó tilẹ̀ pẹ́, dúró dé, nítorí nídé yóò dé, kì yóò pẹ́. Ìran náà yóò wá sí ìmúṣẹ. Torí náà a rí Jósẹ́fù, bẹ́ẹ̀ náà la rí Sakaraya òun Elizabeth. Ẹ rántí Sakaraya àti Elizabeth, àwọn náà máa dúró, ẹ Ọlọ́run wọ́n máa dúró tí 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 tí. Arán mi sí ẹnìkan tó ń gbọ́ mi, tó ń wò mí lọ́wọ́lọ́wọ́ yìí, bóyá ìwọ tiẹ̀ ti pẹ́ nílé ọkọ ń tiẹ̀, gẹ́gẹ́ bí a ti rí Sarah náà. Mo sọ fún yín wípé nígbà tó rí pé òun pẹ́, ó tiẹ̀ ti dógbó, ń ló ṣe sọ̀rọ̀ tìǹù, ló ṣe ń wò wípé bóyá ẹja gbégbá ọ̀nà báyìí, ẹ jẹ́ ká try tiwa náà wò. N kò wá dúró de àkókò Ọlọ́run mọ́. Let's do it our own way, don't let us do it in God's way. Ẹ jẹ́ bóyá bó ni bóyá yóò ṣe wá wọlé, torí wípé ó pẹ́ kó tó bímọ, ló wá rò wípé jẹ́ káwa náà gbọ́gbọ́n orí tiwa náà kalẹ̀. Ọmọ ọ̀dọ̀ mi rèé, baálé mi wọlé tọ̀ lọ, bóyá Ọlọ́run yóò tiẹ̀ ti paṣẹ, bóyá orí ọmọ a máa pọ̀ wọn ní orí ọmọ a máa pọ̀ ọmọ wáyé. Style tó fẹ́ lónù, formula tí Sarah mú lónù, method tó lónù, kì í sì ṣe method Ọlọ́run. Àyànfẹ́, bẹ́ẹ̀ náà ni Elizabeth àti Sakaraya, àwọn náà pẹ́, ojú ọmọ náà pa wọn náà, ṣùgbọ́n wọn ò lo method eléyìí tí Sarah lò. Wọn ò lo method mìíràn tó yàtọ̀ sí method Ọlọ́run o. Wọn ò lo formula mìíràn o. Wọn ò sọ wípé rárá, ẹjẹ́ àlọ́ rè wọ́kùnrin kan bí tí ó bá ẹ̀ láṣepọ̀ ẹ̀ bí nípasẹ̀ bẹ́ẹ̀ ó wà lóyún. Rárá, wọ́n dúró de method tọ́lọ́run gbé kalẹ̀ fún wọn. Wọ́n dúró de formula tọ́lọ́run lóhùn ó lo. Ìlérí Ọlọ́run làwọn dúró de, ṣùgbọ́n dandan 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 ìlérí ọmọ padà wá sí ìmúṣẹ. Àwọn náà máa dọlọ́mọ láyè, wọn ò mọ̀ yíjú padà, wọn ò mọ̀ kúrò lójú ọ̀nà ìgbàgbọ́.
Wọn ò mọ̀ sá padà sẹ́yìn. Bẹ́ẹ̀ náà la rí Rúùtù, ẹni tó mọ̀ wípé àwọn tí wọ́n wá yìí pé tán wá sí ilẹ̀ Móábù yìí pé àwọn máa lérí ni, ó dúró ní ó ní ìforítì, ó dúró, kò padà lẹ́yìn Naomi, kó ó dúró tì í nígbà tó tilẹ̀ ti sọkọnù, nígbà tọkọ rẹ̀ gan tiẹ̀ ti dòkú. Kò sọ wípé òun ó dúró nílẹ̀ Móábù, nílẹ̀ bàbá òun, kò sọ wípé òun ó wọkùnrin míì, ṣùgbọ́n ó dúró tì ìlérí Ọlọ́run lélẹ́yìí tí ó wà fún àwọn ọmọ Ísírẹ́lì. Ó ní ìforítì. Lónìí, kí wàá là ń sọ nípa Rúùtù? Bẹ́ẹ̀ la rán mi sí ẹnìkan lónìí o, a rán mi sí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tó ń gbọ́ mi, tó ń wò mí yẹn wípé ẹ dúró de ìlérí Ọlọ́run, torí pé ìlérí Ọlọ́run kò ní ṣaláì mọ́ṣẹ. Tó bá jẹ́ pé Ọlọ́run ló wí bẹ́ẹ̀, dandan ni yóò ṣe. Tó bá jẹ́ pé Ọlọ́run ló fi ìran òun hàn, dandan ni yóò wá sí ìmúṣẹ, torí Ọlọ́run kì í ṣe ènìyàn tí yóò fi parọ́ tàbí tí yóò fi ṣèké. Òun á máa wí bẹ́ẹ̀, kó wá sọ pé òun ò sọ bẹ́ẹ̀ mọ́ ni. Àyànfẹ́, ẹja wo Hánà, ẹja wo ẹlòmíì nínú ìwé mímọ́. Hánà nínú ìwé Sámúẹ́lì kìíní, orí 1, a bẹ̀rẹ̀ kíka rẹ̀ láti ẹsẹ̀ 5 sí ẹsẹ̀ 6. Gbogbo alámọ̀ ìtàn ọkùnrin tí à ń pè ẹni Ẹlikánà yìí, ẹni tó ní ìyàwó méjì. Ó ní Hánà ìyàwó àkọ́kọ́, bẹ́ẹ̀ náà ni Pẹ̀línà ẹnì kejì. Pẹ̀línà ṣàbíamọ nílé ọkọ rẹ̀, ṣùgbọ́n Hánà òun ò tiẹ̀ gbọ́ pa kò gbọ́ po. Ẹ̀já wo láti ẹsẹ̀ 5. Ó ní ṣùgbọ́n Hánà ni òun fi ìpín ẹni méjì fún, nítorí tí ó fẹ́ Hánà, ṣùgbọ́n Olúwa ti ṣe ní inú. Olúwa ti ṣe ní inú. Ní tí mo fẹ́ múlò láàrin nu, but the Lord has shut up her womb. Àyànfẹ́, pé ò bímọ lónìí kò túmọ̀ sí pé ò ní bímọ. Àyànfẹ́, pé ó wà nílé ọkọ ọdún 20 ọdún ni, ọdún 15 ni, ọdún 10 ni, ọdún 8 ni, ọdún 5 ni, ó ti wá rò pé ó ti pẹ́ jù, ó ti wá fẹ́ máa rèrò kérò, ó ti rò pé ó pin fún ọ. Àyànfẹ́, kò túmọ̀ sí pé ò ní dọlọ́mọ láyé. Ọlọ́run a máa séyàn nínú fún àwọn àkókò kan, fún àwọn ìgbà kan, kí ògo Ọlọ́run ó lè wá sí ìmúṣẹ, bí a ti rí nínú ayé Hánà náà. Ọlọ́run ṣe é nínú. Kí nìdí? Kò wá nídìí bí àyànfẹ́, ó mà nídìí pàtàkì, torí wípé o mọ̀ ní bímọ lásán mọ̀ la ṣe ṣe ọ nínú, torí pé òun padà bọ̀ wá bí ọmọ ológo ni, torí kí ìran náà kó lè wá sí ìmúṣẹ ni o. Ìran òun ó lè pẹ́ o, àyànfẹ́, ó lè pẹ́, ṣùgbọ́n ní dídé yóò dé o. Bó tilẹ̀ wù kó pẹ́ tó, sáà dúró dé, torí pé dandan ni yóò wá sí ìmúṣẹ, torí pé kì í ṣọmọ lásán ló bí, torí wípé ènìyàn bíi Sámúẹ́lì náà ló bí o, gẹ́gẹ́ bó ti wáyé nínú ìgbé ayé Hánà níbí yìí, torí wípé Hánà dúró de ìlérí Ọlọ́run. Nígbà tí a dé ẹsẹ̀ ní ẹsẹ̀ kẹsàn-án rẹ̀, ó ní bẹ́ẹ̀ ni Hánà sì dìde lẹ́yìn ìgbà tí wọ́n jẹ tí wọ́n mu tán ní Sílò. Ó ní Élì àlùfáà sì jókòó lórí àpótí ní ẹ̀bá òpó tẹ́ḿpìlì Olúwa. Òun sì wà nínú ìbànújẹ́ ọkàn, ó sì ń bẹ Olúwa, ó sì ń sunkún gidigidi. Òun sì jẹ́jẹ́ wípé, Olúwa àwọn ọmọ ogun, bí ìwọ ní tòótọ́ bá bojú wo ìpọ́njú ìránṣẹ́bìnrin rẹ, tí ó sì rántí mi, tí ìwọ kò sì gbàgbé ìránṣẹ́bìnrin rẹ, ṣùgbọ́n bí ìwọ bá fi ọmọkùnrin kan fún ìránṣẹ́bìnrin rẹ, nígbà náà ni èmi ó fi fún Olúwa ní gbogbo ọjọ́ ayé rẹ̀, abẹ kì yóò sì kàn án lórí. Ẹ wo ẹsẹ̀ 10 wọn, ẹ kíyèsí dáadáa. Ó ní òun sì wà nínú ìbànújẹ́ ọkàn, ó sì ń bẹ Olúwa, ó sì ń sunkún gidigidi. Àwọn tí wọ́n bá wà ní ipò wọ́n ń retí tán wojú Ọlọ́run fún ọmọ tí wọ́n ò rí, àwọn ni wọ́n lè ṣàlàyé tí ó ń kọjá, àwọn èrò tí máa ń kọjá lọ́kàn wọn àti irú ipò tí wọ́n máa ń wà, torí kìí ṣe ń tó rọrùn rárá. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tí ó bá rí wípé bóyá àwọn ẹlẹgbẹ́ òun ni àbí àwọn aráalé òun ni, tó ráwọn èèyàn tí wọ́n ṣègbéyàwó lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, bóyá pàápàá jùlọ gan àwọn tó ṣègbéyàwó lẹ́yìn ìgbà tóun ṣègbéyàwó gan tán, torí wọn tán ń bímọ, tó ráwọn àwọn ọmọ inú rẹ̀ táwọn náà ń ṣàbíamọ nílé ọkọ, tóun ò tí ì wà gbé ọmọ jó, inú ìbànújẹ́ ni irú ènìyàn bẹ́ẹ̀ máa ń wà, inú wọn kèé dùn. Ṣùgbọ́n a rán mi sí ọ, gẹ́gẹ́ bí Hánà náà ti fìgbà kan wà nínú ìbànújẹ́ rí, àyànfẹ́, ṣùgbọ́n ó padà láyọ̀ ní ìkẹyìn. Ìwọ tó ń gbọ́ mi yẹn, ayọ̀ rẹ̀ ń bọ̀ wá, ó padà láyọ̀ ní ìkẹyìn. Kọ́dún yìí ó tó parí, ìwọ náà máa jẹ́rìí sí agbára Ọlọ́run Elédùmarè. Mo wí fún ọ wípé dúró de ìlérí Ọlọ́run. Ìran náà lè pẹ́, ṣùgbọ́n ń padà bọ̀ wá ṣẹ. Má lo mẹ́tọ́ọ̀dì èṣù o, má lo mẹ́tọ́ọ̀dì ènìyàn o, dúró de mẹ́tọ́ọ̀dì Ọlọ́run yẹn. Má lo fọ́múlà míì, ìwọ má gbàbò míì lọ, ìwọ má yí padà, ìwọ má sàkúrò lẹ́yìn Jésù Olùgbàlà. Ṣé ọmọ ni ó wà lọ́wọ́ Jésù Olùgbàlà tí máa ń fi fúnni. Torí náà Hánà nínú ìbànújẹ́ rẹ̀, nínú ìpehùnrere ẹkún rẹ̀, ó ń sọkún gidigidi, ó ń bẹ̀bẹ̀ sí Ọlọ́run, ó ń bá Ọlọ́run sọ̀rọ̀ nínú ìbànújẹ́ ọkàn rẹ̀, ó ń tú gbogbo ẹ̀dùn ọkàn rẹ̀ sí Ọlọ́run. Ìyún ni pé ó ń gbàdúrà nígbà gbogbo. Hánà kì í fi àdúrà ṣeré. Èyí ni ọdọọdún ni wọ́n ń lọ Ṣílò níbí, Pẹ̀línà pẹ̀lú òun ọmọ rẹ̀.
Ìgbádùn ni wọ́n máa ń bá lọ Ṣílò, àwọn oúnjẹ wọn ń múra yìí ń bẹ̀ ni. Ṣùgbọ́n Hánà, ìbànújẹ́ ni máa ń gbé gorí òkè, ìbànújẹ́ ni máa ń gbé lọ tẹ́ḿpìlì ẹ̀ lọ́dọọdún láti lọ bẹ̀. Ṣùgbọ́n nígbà tí ó du ọdún kan lọ́dún tá à ń sọ yìí, ìbànújẹ́ rẹ̀ dayọ̀. Ẹni tó ń gbọ́ mi yẹn, lọ́dún yìí ìbànújẹ́ rẹ̀ dayọ̀. Ìwọ tí ó jẹ́ wípé ìpohùnréré ẹkún àti ìbànújẹ́ ló máa ń gbé wá síwájú Olúwa, lónìí tó ń gbọ́ ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ rẹ̀ dayọ̀ lórúkọ Jésù Olùgbàlà. Torí náà ẹ wá wo ní ẹsẹ̀ 12, ó sì ṣe bí ó ti ń bẹ̀bẹ̀ síbẹ̀ níwájú Olúwa, bẹ́ẹ̀ ni Élì kíyèsí ẹnu rẹ̀. Ǹjẹ́ Hánà ń sọ̀rọ̀ ní ọkàn rẹ̀, kìkì ètè rẹ̀ ni ó mì, ṣùgbọ́n a kò gbọ́ ohùn rẹ̀. Nítorí náà ni Élì fi rò pé ó mu ọtí wáìnì yó. Bó bá ti ń gbàdúrà rẹ, Ọlọ́run ló ń bá sọ̀rọ̀. Wo, àwọn ènìyàn ò lè yanjú ìṣòro rẹ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ti ṣàṣìṣe. Rákẹ́lì ti wí fún Jákọ́bù pé wá fún mi lọ́mọ, bí bẹ́ẹ̀ kọ́ ń ó kú. Ó sì béèrè, ṣé Jákọ́bù ní fún ni lọ́mọ ni? Ṣé ènìyàn lè fún ẹlẹgbẹ́ rẹ̀ lọ́mọ ni? Rárá. Òun lọ́pọ̀lọpọ̀ tí mẹ́tọ̀dì ẹlòmíì ti lò pé òun lọ bá lágbájá kó fún un lóyún ẹ̀, bí òun lè ti paṣẹ bẹ́ẹ̀ lè wá dọlọ́mọ láyé òun wà. Rárá, ènìyàn kan ní fún ní lọ́mọ bí kò ṣe Ọlọ́run alààyè, bí kò ṣe Ọlọ́run alààyè tí kì í ṣe Ọlọ́run òkú, bí kò ṣe Jésù Kristi ìní máa ń fúnni lọ́mọ. Ẹni tó lágbára láti fúnni lọ́mọ nu, òun náà ló kọjú sí, òun ló máa bá sọ̀rọ̀. Ó nílò láti máa fi ìbéèrè àdúrà rẹ tọ̀ ẹnikẹ́ni lọ. Kọjú sí Ọlọ́run, bóyá ẹnìkan lè máa bọ́ Ọlọ́run sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́, máa bá sọ. Bíbélì sọ pé Hánà ń bá Ọlọ́run sọ̀rọ̀, ó ń tú ẹ̀dùn ọkàn rẹ̀ sí, kìkì ètè rẹ̀ ló ń mì. Élì àlùfáà gan òkúkú gbọ́ ohun tí ń wí. Élì bá rò pé ó dàbí ẹni wípé àjọ̀dún tá a ṣe lónìí, ẹ̀ ṣe mọ̀ pé Ṣílò wọ́n wá jẹ, wọ́n wá mu ni, pé ó ṣe ṣe kélé yìí tiẹ̀ ti mu wáìnì yó, bíyá wáìnì ọ̀hún ló mu lámujù ní ń pa yìí ní í ṣe bí eléyìí. Kò mọ̀ wípé obìnrin ọ̀hún wà nínú ìbànújẹ́ tí sì ń bá Ọlọ́run rẹ̀ sọ̀rọ̀. Ọlọ́run máa gbọ́ ti Hánà. Ọlọ́run tó gbọ́ ti Hánà yóò gbọ́ ti ẹ lórúkọ Jésù Olùgbàlà. Ó pẹ́ kí Hánà tó ṣàbíamọ, àyànfẹ́, ó máa pẹ́, ṣùgbọ́n ẹni tí ò bí kan rí, òun náà máa padà bímọ nù, ó máa padà dọlọ́mọ, ó máa padà lẹ́yìn ìgbà tó bí Sámúẹ́lì, ó máa tó bí àwọn ọmọ mìíràn. Àyànfẹ́, Pẹ̀línà tó jẹ́ wípé òní ń kọ́kọ́ ṣàbíamọ, gbogbo ìgbà tí Pẹ̀línà ń bímọ, ṣé ló dàbí ẹni wípé ó ti tán fún Hánà, ó dàbí ẹni pé ó ti pè fún ni, torí Hánà la pè níyàwó àkọ́kọ́ ká tó dárúkọ Pẹ̀línà. Ó ṣeéṣe kó jẹ́ wípé lẹ́yìn ìgbà tá a fẹ́ Hánà tán látọ̀yẹ̀ tó fẹ́ Pẹ̀línà, ó ṣeéṣe kó jẹ́ wípé àìtètè bímọ rẹ̀ gan ló jẹ́ wọ́n fẹ́ Pẹ̀línà tẹ́lẹ̀. Àmọ́ tí ṣẹlẹ̀ láàrin, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ Hánà náà padà dọlọ́mọ. Hánà ò sá kúrò lójú ọ̀nà. Hánà dúró de ìlérí Ọlọ́run. Ìlérí Ọlọ́run náà sì wá sí ìmúṣẹ nínú ayé rẹ̀. Àyànfẹ́, mo bá yín sọ̀rọ̀ nípa Sarah, aya bàbá wa Abrahamu ní ọ̀sẹ̀ tí ó kọjá. Kí ló ṣẹlẹ̀ sáyé tàwọn náà? Ǹjẹ́ Sarah padà dọlọ́mọ? Ǹjẹ́ ìlérí Ọlọ́run tọ́lọ́run ṣe fún Abrahamu padà wá sí ìmúṣẹ bí? Lẹ́yìn bàtà kúrò ní ìwé Genesis orí 16, ìwé Genesis chapter 16, ẹ já wo chapter 18 yẹ ní orí 18. Ó ní Olúwa sì farahàn ní igbó Mamre, òun sì jókòó ní ẹnu ọ̀nà àgọ́ ní ìmòoru ọjọ́. Abrahamu nu wo, òun ni Ọlọ́run farahàn níbí. Ó ní sì gbé ojú rẹ̀, ó sì gbé ojú rẹ̀ sókè, ó wò ó sì kíyèsí ọkùnrin mẹ́ta dúró ní ẹ̀bá ọ̀dọ̀ rẹ̀. Nígbà tí ó sì rí wọn, ó súré láti ẹnu ọ̀nà àgọ́ lọ pàdé wọn, ó sì tẹríba sílẹ̀. Ó ní ó sì wí pé, Olúwa mi, ǹjẹ́ bí mo bá rí oore ọ̀fẹ́ ní ojú rẹ, èmi bẹ̀ ọ́, má ṣe kọjá lọ lọ́dọ̀ ọmọ ọ̀dọ̀ rẹ. Jẹ́ kí a mú omi díẹ̀ wá ní ìsinsìnyí, kí ẹ̀yin kí ó sì wẹ ẹsẹ̀ yín, kí ẹ̀yin kí ó sì sinmi lábẹ́ igi. Èmi ó sì mú oúnjẹ díẹ̀ wá, kí ẹ̀yin kí ó fi ọkàn yín balẹ̀. Lẹ́yìn èyí ni kí ẹ̀yin kí ó kọjá lọ. Ǹjẹ́ nítorí náà bí ẹ̀yin ṣe tọ̀ ọmọ ọ̀dọ̀ yín wá? Wọ́n wí pé, ṣe bẹ́ẹ̀ bí ìwọ ti wí. Àyànfẹ́, nígbà tí Ọlọ́run fi ara rẹ̀ hàn Ábúráhámù sí níbi bíi, ẹ rí wípé Ọlọ́run tí ó ṣe ìlérí fún Ábúráhámù kò sọ wípé òun ò lè mú ìlérí ṣẹ. Ọlọ́run ti bá Ábúráhámù sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ ìlérí ló sì ti ṣe fún látẹ̀yìnwá nípa ọmọ bíbí àlọ́ bímọ. Láàrin kangan, Ábúráhámù tiẹ̀ sọ fún pé, wo, èmi mọ̀ mò ń lọ yìí láì lọ́mọ yìí, wo ọmọ Eliasiri, ọmọ ẹrú ọmọ ní ó máa padà, ẹni ó padà di olórí ilé mi. Ọlọ́run sọ pé rárá, ètò mi kọ́ òun, n ò nírú ètò bẹ́ẹ̀ fún ọ. Ètò tí mo ní fún ọ, àní ètò dáradára ni. Èrò tí mo ní sí èrò tó dára ni. Mo gbé wa lọ sínú ìwé Jeremiah 29:11 lọ́sẹ̀ tó ká pé èrò dáradára lọ́lọ́run lòun ní fún wa, èrò tó dáa ni.
Èrò tó dáa ni, ìgbẹ̀yìn tó dáa, láti fún wa ní ìgbẹ̀yìn tó dára, láti fún wa ní ìsinmi. Ọlọ́run lòun ò ní rí èrò bẹ́ẹ̀ fún Abrahamu. Ní àyín níbi Ọlọ́run títí wàá fi ara hàn Abrahamu yìí, níbẹ̀ ni Abrahamu ti ṣe àwọn àlejò mẹ́ta, ló ṣe wọ́n lálejò, ló gbà wọ́n lálejò, ó dáná fún wọn, ó fún wọn lómi, wọ́n ní kó ṣe bó ti fẹ́ gan, bó ti lóun ó ṣe fún wọn. Nígbà tí a wá dé ẹsẹ̀ kẹsàn-án rẹ̀, nígbà àwọn jẹ tán mo tán wá ní, wọ́n sì bí pé, níbo ni Sáárà aya rẹ̀ wà? Ó sì wí pé, wò ó nínú àgọ́. Ó sì wí pé, èmi ó tún padà tọ̀ ọ́ wá ní tòótọ́ ní ìwòyí àmọ́dún, sì kíyèsí, Sáárà aya rẹ̀ yóò ní ọmọkùnrin kan. Sáárà sì gbọ́ ní ẹnu ọ̀nà àgọ́ tí ó wà lẹ́yìn ọkùnrin náà. Ǹjẹ́ Abrahamu òun Sáárà gbọ́, wọ́n sì pọ̀ ní ọjọ́, ó sì dẹ́kun àti máa rí fún Sáárà bí ìwà obìnrin. Ẹ wo, nígbà tí a padà sọ fún Sáárà pé à ń padà, ọ̀rọ̀ Ọlọ́run wá tọ̀ Sáárà wá pé wo, Ọlọ́run sọ fún Abraham pé wo Sáárà aya rẹ̀ pé ní ìwòye àmọ́dún mò ń padà bọ̀ wá. Nígbà tí wọ́n bá dé pé Sáárà yóò ti wá lọ́mọkùnrin kan lọ́wọ́, Bíbélì já mọ̀ wípé Sáárà ó ti dẹ́kun láti máa rí nǹkan oṣù bí àwọn obìnrin. Ìní wọ́n ṣàlàyé fún wa níbí pé wọ́n ti pọ̀ ní ti lọ́jọ́ ọjọ́ orí wọn ti pọ̀. Ó ní ó sì dẹ́kun àti máa rí fún Sáárà bí ìwà obìnrin. Gbogbo tóbìnrin máa ń ṣe lóṣooṣù, Sáárà ti kọjá bẹ́ẹ̀. Sáárà ò ṣe bẹ́ẹ̀ mọ́. Ó ti di àfìẹ́yìn tipẹ́, ó ti dàgbà, ọjọ́ ti lọ lórí ẹ̀, ó ti ewu lórí. Ṣùgbọ́n ìlérí Ọlọ́run kò ní ṣe pẹ̀lú gbogbo nǹkan wọn ni. Kò sóhun tó lè dá ìlérí Ọlọ́run dúró. Ọjọ́ orí rẹ, ipò tó wà, ilé tó ti jáde wá, orílẹ̀-èdè tó lè wù kó wà, bí ojú ọjọ́ ti rí, inú ò ní ṣe pẹ̀lú ìmúṣẹ ìlérí Ọlọ́run. Gbọ́dọ̀ bá lóun ó ṣe nǹkan, ta ló lè di lọ́wọ́ bí? Ǹjẹ́ ẹ̀wọ́ rẹ̀ nìkan tó di Ọlọ́run lọ́wọ́ bí? Pé òun ò ní jẹ́ kọ́lọ́run ó ṣe tó lóun ó ṣe. Àyànfẹ́, nígbà tí a wá dé ẹsẹ̀ 11, ó ní ǹjẹ́ Abraham òun Sára gbọ́? Ní ẹsẹ̀ 12, ó nítorí náà Sára rẹ́rìn nínú ara rẹ̀ wípé, lẹ́yìn ìgbà tí mo ti di ògbólógbòó tán, èmi ó hà ní ayọ̀ tí olúwa mi sì di ògbólógbòó pẹ̀lú? Ẹ máa gbọ́ ó, ẹ máa gbọ́ ọ̀rọ̀ tí Sára sọ. Mo ní ọjọ́ orí rẹ ò ní ṣe pẹ̀láyọ̀ rẹ. Àyànfẹ́, pé o ti dàgbà kò túmọ̀ sí pé ìlérí Ọlọ́run ò lè wá sí ìmúṣẹ. Ìbéèrè ńlá ni Sára béèrè ní àyín. Ó ní lẹ́yìn ìgbà tí mo ti di ògbólógbòó tán, èmi ó hà ní ayọ̀ tí olúwa mi sì ti di ògbólógbòó tán, èmi ó wà ní ayọ̀. Àyànfẹ́, bóyá o ti ń béèrè lọ́wọ́ ara rẹ bẹ́ẹ̀ pé ìjẹ́ ìwọ náà lè láyọ̀ báyìí, a ní wífọ́ wípé ayọ̀ rẹ̀ ń bọ̀ wá. Ìwọ náà máa di aláyọ̀, ayọ̀ rẹ̀ ń wọlé bọ̀ wá bá ọ, ayọ̀ rẹ̀ dé tán. Àyànfẹ́, dúró de ìlérí Ọlọ́run. Má wọ́gbọ́n dá sọ́rọ̀ ara rẹ̀, má wá mẹ́tọ́ọ̀dì mìíràn. Wọ́n lè máa kọ́, wọ́n lè ti gbé mẹ́tọ́ọ̀dì mìíràn kalẹ̀ fún ọ wọ́nà tó gbà rè ní tó ṣe rè. Ayé ń ṣerú ẹ kò nítumọ̀. Ó kàn lọ sí apá àbìkan ni ló bá jẹ́ pé ó kàn lọ rèé gbóyún bẹ̀ wá, ló sì gbé sábẹ́ abẹ́ ọkọ rẹ̀. Má bá wọn dánrú rẹ̀ wò, torí wípé ayọ̀ rẹ̀ ń bọ̀ wá. Ìlérí Ọlọ́run padà bọ̀ wá ṣẹ láyé rẹ̀. Dúró de ìlérí Ọlọ́run. Ìran náà lè pẹ́, ṣùgbọ́n ní ṣíṣẹ yóò wá sí ìmúṣẹ. Ǹjẹ́ ìran náà ṣẹ nínú ayé Sára bí? Sára tó sọ wípé ǹjẹ́ òun lè láyọ̀ bí? Ẹ jẹ́ kí a wá wò ó, ẹ jẹ́ kí a lọ sínú ìwé Genesis orí 21. Ó ní Olúwa sì bẹ̀ Sára wò bí ó ti wí. Ní ẹsẹ̀ 1 ni mo wà ń wo Genesis chapter 21 verse 1. Ó ní Olúwa sì bẹ̀ Sára wò bí ó ti wí, Olúwa sì ṣe fún Sára bí ó ti sọ. Sára sì lóyún, ó sì bí ọmọkùnrin kan fún Abrahamu ní ògbólógbòó rẹ̀, ní àkókò ìgbà tí Ọlọ́run dá fún un. Ní àkókò ìgbà tí Ọlọ́run dá fún un. Ìlérí Ọlọ́run kèé fail, àyànfẹ́. Lákòókò, the appointed time, àkókò. And Sarah conceived and bare Abraham a son in his old age, at the set time of which God has spoken to him. Lákòókò, the appointed time, the set time, ní àkókò, ní ìwòye àmọ́dún, kò kọjá abẹ. Tọ́lọ́run bá ti sọ̀rọ̀, bẹ́ẹ̀ náà ní mọ̀ ń rí. Sarah padà láyọ̀ lógbólógbò rẹ̀. Ìwọ tó ń gbọ́ mi yẹn, ayọ̀ rẹ kó wọlé tọ̀ wá lórúkọ Jésù Olùgbàlà. Torí náà, àyànfẹ́, má sá kúrò lọ́dọ̀ Ọlọ́run, má yí padà kúrò lọ́dọ̀ rẹ. Mo sọ fún yín pé ìran náà lè pẹ́. Mo ti padà sínú ìwé Abákùkù nù o, ìwé Abákùkù, the book of Habakkuk chapter 2 verse 3. Ó ní nítorí ìran náà jẹ́ ti ìgbà kan tí a yàn, yóò máa yára sí ìgbẹ̀yìn, kì yóò sì ṣèké. Bí ó tilẹ̀ pẹ́, dúró dè é, nítorí ní dídé yóò dé, kì yóò pẹ́. Bí àwọn tiẹ̀ ti sọ fún ọ wípé Jésù Olúwa ò ní dé mọ́, àyànfẹ́, Jésù ń padà bọ̀ wá lẹ́lẹ́kejì. Ohun méjì ló dá mi lójú, ó dá mi lójú tàdá. Ohun àkọ́kọ́ ó ní wípé kò sí ní tí níbẹ̀rẹ̀ tí kì í lópin. Ọlọ́run nìkan ni ò lópin. Gbogbo wa yìí, tí Jésù Olúwa ò bá tí ì dé, kò sẹ́ni tán bí lọ wò láti ìgbà ayé Ádámù wá.
Ẹni tó bá ti wá tó náà ń wáyé, dandan náà ni yóò tọ́ ikú wò. Àbí Jésù Olúwa bá dé nìkan ló lè náà lè dàbí àwọn Énọ́kù, bí Èlíjà, ẹni tó lè di wípé á gbà wọ́n sókè ọ̀run. Àwọn tí a gbà sókè ọ̀run, àwọn náà lè mọ́tọ̀ ikú wò. Ṣùgbọ́n bí Jésù Olúwa bá tí ì dé, bó bá ti tákòókò kan, bó ti lè wo dàgbà tó, ikú ń padà bọ̀ wá múrú ẹni bẹ́ẹ̀ lọ. Ohun àkọ́kọ́ nu. Ohun ẹlẹ́ẹ̀kejì tó tún dán lójú tàdá, òun náà ni wípé Jésù Olúwa ń padà bọ̀ lẹ́lẹ́ẹ̀kejì. Ó lè pẹ́. Mo wí fún yín wípé wọ́n sọ fún Lọ́ọ̀tì pé kátikàti ní sọ, I mean Noah, wọ́n ní Noah, wọ́n ní kátikàti ní sọ lẹ́nu torí òjò òrọ̀ rí. Ṣùgbọ́n nígbà tó tó àkókò tọ́lọ́run lójò òwúrọ̀, òjò mà padà rọ̀. Àyànfẹ́, ó lè dàbí ẹni wípé wọ́n ti ń sọ wípé Jésù Olúwa ń bọ̀ wá, ń bọ̀ wá. 20 ọdún rèé, 30 ọdún rèé, 100 ọdún rèé tán ti ń sọ bẹ́ẹ̀, 2,000 ọdún ó lé rèé tán ti ń sọ pé Jésù ń padà bọ̀, kò mọ̀ tí ì dé, pé kò lè wá mọ́. Àyànfẹ́, bó ti lè wù kó pẹ́ tó, Jésù ń padà bọ̀ lẹ́lẹ́ẹ̀kejì. Dúró de, má jẹ́ kí afẹ́fẹ́ ẹ̀kọ́ òdì ó fẹ́ ẹ dànù. Má dàbí ìyàngbò èyí tí afẹ́fẹ́ ń gbé kiri. Àwọn ohun tí ó fẹ́ lé ọ padà, àwọn pọ́lísì ìjọba tó lè wọ́n fẹ́ jẹ́ o dúró lẹ́yìn Jésù Olùgbàlà, wọn yóò máa gbé jáde. Ṣùgbọ́n ìwọ ni kò dúró gẹ́gẹ́ bí akọni nínú ìgbàgbọ́, ìwọ ni kò dúró tiri nínú ìgbàgbọ́, ìwọ ni kò máa retí Jésù ìpadàbọ̀ rẹ̀ lẹ́lẹ́ẹ̀kejì, torí wípé ìran náà lè pẹ́ o. Àsọtẹ́lẹ̀ nípa Jésù pé yóò dé, ó lè pẹ́ o, ó lè fẹ́ domi tútù, ó ti lè fẹ́ domi ìrẹ̀wẹ̀sì sí ọlọ́kàn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n máa rẹ̀wẹ̀sì, ni wọ́n sọ wípé Ọlọ́run ti mú pé ó jáfara nípa dídé rẹ̀. Mo sọ fún yín lọ́sẹ̀ tó kọjá pé Ọlọ́run ò jáfara pẹ̀lú rẹ̀ nínú ìwé èpísítélì Pétérù kejì orí 3 ẹsẹ̀ 8 sí ẹsẹ̀ 15, tí mo fi pé Ọlọ́run ò jáfara pẹ̀lú dídé rẹ̀, pé Jésù Olúwa ó ń bọ̀ wá. Bó tilẹ̀ pẹ́, dúró dé, nítorí Jésù ń padà bọ̀ lẹ́lẹ́ẹ̀kejì. Ìran náà lè pẹ́, nítorí náà ìran náà jẹ́ ti ìgbà kan tí a yàn, yóò máa yára sí ìgbẹ̀yìn, kì yóò sì ṣèké bí ó tilẹ̀ pẹ́. Dúró dé, nítorí dídé yóò dé, kì yóò pẹ́. Àlàáfíà ní fún ọkàn rẹ, àyànfẹ́. Àlàáfíà Jésù Kristi kó máa bá ọ gbé. Bí o bá ṣetán láti fi ayé rẹ fún Jésù Olùgbàlà, kí ìlérí Ọlọ́run ó sì ṣẹ ní ayé rẹ, fi ọwọ́ rẹ sókàn àyà rẹ, sọ pé Jésù Olúwa, mo ti tún gbọ́rọ̀ rẹ, gba ọkàn mi là, sọ ọkàn mi di mímọ́, fún mi ní ẹ̀mí mímọ́ rẹ, kọrúkọ mi sínú ìwé ìyè, dárí gbogbo àwọn àìṣedédé mi jì mí, sọ mí di ìkan nínú àwọn ọmọ rẹ lónìí, sọ mí di onígbàgbọ́, gba ọkàn mi là pátápátá ní orúkọ Jésù Kristi Olúwa àtolùgbàlà wa. Àmín. Mo bá rádùá yẹn gbà, mo kí ẹ kú oríire. Mo sì fi ń dá ọ lójú wípé ò ń ṣiṣẹ́ ìgbàlà rẹ lọ́wọ́lọ́wọ́. Ọ Jésù Olúwa sì ń gbọ́kàn rẹ là, à ń kọrúkọ rẹ sínú ìwé ìyè, bẹ́ẹ̀ náà sì ń sọ ọ́ di ọmọ ìjọba ọ̀run. Wá ilé ìjọsìn bí wọ́n ti ń porúkọ Jésù lójúlówó, sì wá Bíbélì kan rà ẹ kí o máa kà lọ́sàn àti lóru láti lè máa dàgbà nínú ẹ̀mí. Ẹ darapọ̀ mọ́ ilé ìjọsìn tó bá rí tó mọ̀ wípé orúkọ Jésù lójúlówó ni wọ́n ń pè, tí wọ́n sì ń kẹ́kọ̀ọ́ Bíbélì ẹ ní gbogbo ìgbà láti lè máa dàgbà nínú ẹ̀mí. Àdúrà mi ni wípé Ọlọ́run kí ó ràn ọ́ lọ́wọ́. Mo gbàdúrà fún gbogbo ẹ̀yin ènìyàn tó dàbẹ́ ni wípé ìlérí ìrètí yín ti pin, tí ìlérí Ọlọ́run dàbẹ́ ni pé ó pẹ́ jù fún yín, ni wípé ìlérí Ọlọ́run ni láyé yín kó wá sí ìmúṣẹ lọ́dún 2023 yìí, kẹ́ ní ayọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ti rò wípé ẹ̀ lè láyọ̀ mọ́, ẹ̀yin tó dàbí ẹni wípé ayọ̀ jìnnà sí ní ọdún yìí, ó yá, ẹ gba ayọ̀ yín. Bẹ́ẹ̀ ni yóò rí ní orúkọ Jésù Kristi Olúwa àtolùgbàlà wa. Àmín. Nígbà tí àwọn ènìyàn rí i pé Mósè pẹ́, wọ́n dọ́gbọ́n sọ̀rọ̀ ara wọn. Nígbà tí àwọn èèyàn rí i pé Mósè pẹ́ náà ni àkòrí tí a mú wá fún yín lónìí, tí tòní jẹ́ apá kẹrin rẹ̀. Títí di ọjọ́ mẹ́jọ tí a lórí ọ̀fẹ́ láti máa pàdé, bẹ́ẹ̀ kẹ́ni bá lóhunkóhun láti bí mi, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi tó ń lọ lójú móhùnmáwòrán náà ni kí ẹ pè láti fi bá wa sọ̀rọ̀. Èmi náà ni ajínrere Ben Olúwàwà lẹ́yìn mi Akínyẹyè. A gbàdúrà fún yín wípé ọwọ́ Ọlọ́run ọ̀gá ògo kó wà lára yín, ọwọ́ Ọlọ́run ọ̀gá ògo kó wà lára yín. Títí dìgbà náà, mo kó yín sábẹ́ orí ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa. Ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti ẹ̀mí mọ́ kó sọ̀kalẹ̀, kó máa bá yín gbé, kó máa bá yín wọlé, kó máa bá yín jáde, kẹ́ wà lálàáfíà ní orúkọ Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa. Àmín.